Jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi kalẹ̀. Kí ni mo ṣe fún yín gangan náà? Everywhere kí n má ti comment sórí post àwọn colleague mi báyìí, ẹ máa bẹ̀rẹ̀ sí ló máa bully mi bẹ́ẹ̀ ni. Kí ni mo rà ń gbà yín wáyìí? Ṣé mo kọ́ tí Ṣẹ́gun Ògúngbè ṣe fún mi ni? Ṣé mo kọ́ tó fojú mi rí ni? Obìnrin wo ló gbàdúrà pé ibi tó ń bímọ sí kókó kúrò ń bẹ just like that without achieving anything? Why? You guys should stop all this thing. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. The last time tí mo ṣe final burial mọ̀ sí mi, bí ṣe bẹ̀rẹ̀ sí ní bully mi náà nìyẹn. Kò sí nǹkan tẹ̀sán tán. For a whole 3 good days, mo fi wà nílẹ̀ tí mo fi get tí mo get ara mi. For that good 3 days, I'm not with myself at all. Mo later land hospital ni. I'm taking injection. Why? You guys should leave me alone. Let me live my life. Ẹ jọ̀ọ́, ṣé ọkùnrin tí ò bá respect yín, kò sọ́kùnrin tí ò kì í ṣèrànù náà. Kò sí ọkùnrin tí ò kì í ṣèrànù, kò sọ́kùnrin tó pé. Yeah, mi ò ní kó má ṣòṣì tó bá fẹ́ ṣe náà, but hotel pọ̀ dáàkiri everywhere tó lè tó ti lọ ṣèrànù, not inside my house. Why? Ṣọkùnrin tí ò rán mi tó wò pókè òun lè ṣe anything tó wù, òun lè ṣe nǹkan ìdọ̀tí, òun ò respect mi, òun lè ṣe nǹkan tó wù nínú ilé mi. Ṣé òun lè fẹ́ kí n jókòó tí wọ́n? Because mo lè nígbà tí mo dẹ̀ ti mú táṣìírí rẹ̀ ti tú tí mo ti mú, and I think, okay, ó try láti bẹ̀ mí dáadáa. Yes, he begged me, but mi ò lè cope because báwo ni mo máa lo true love sí ẹ tó wá wà òkòkè kó máa lo èkó burúkú sí mi, kó máa bí ìgbà téèyàn ń lékun síyàn tó ń wá ń léjò sí mi. Àjọ wa nulẹ̀ wàá máa ṣe àwọn nǹkan ìdọ̀tí tí ó respect ìyàwó ẹ̀. Mo ní kó má ṣe rànà. Why inside my room, inside my house? This is too much for me to handle. You guys should leave me alone. Ẹ̀yin tẹ́ bá ti gbàdúrà pé nǹkan tí mo face lọ́dọ̀ Ṣẹ́gun Ògúngbè, àwọn ọmọ yẹn á face ẹ̀. Ìfúnra yín tẹ́ jẹ́ obìnrin tẹ́ ń bully mi jù yẹn, ẹ máa face ẹ̀ pẹ̀lú ọkùnrin tẹ́ bá yín lágbára Ọlọ́run. Kí ló dé? Kí ni mo ṣe mú èso last time yẹn pé MC Olúọmọ ló ṣe party fún mi? MC know nothing about my party. Wọ́n ò fún mi ní 1,000, not until alẹ́ ọjọ́ party mi tí wọ́n dé Òṣogbo. Alẹ́ party mi kò látọ́ dé Òṣogbo lèmi àti kọ àwọn committee mi lájọ lọ bá wọn náà ṣe fún mi lówó tó fún mi. Kí ló ṣẹlẹ̀ gbogbo náà? Depression is real. You guys don't kill me, ẹ jọ̀ọ́. Ẹ má pa mí fáwọn ọmọ mi. Kí ni mo ṣe fún yín? Do you even know what I went through when I'm with him? Ṣé ẹ mọ̀ nǹkan tójú mi rí ni ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run? Last time tí Gistlover gbé mi after my mom final burial, I even message Gistlover, mo lọ sí díẹ̀, mo lọ send message pé Gistlover, if you want to, tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, just come to me. Why are you saying nǹkan tẹ́ ẹ mọ̀ now? Why? And olórí burúkú Bukky Jesse náà, bó ṣe lọ sọ orí burúkú nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, tó ń bú mi. Nǹkan tó mọ̀ anything tó ṣẹlẹ̀ nínú family yẹn, you don't know anything. Ah, obìnrin dẹ̀ ni wọ́n náà, Bukky Jesse. And people keep saying that she don't talk, kí n má sọ kókó, kí n dákẹ́, kí n dákẹ́. Ṣé mo dẹ̀ máa dákẹ́, mo dẹ̀ máa para mi sínú ilé ni? Why all this? You guys should leave me alone. Ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi náà. Ṣọkùnrin tí ò care fún mi, tí ò respect mi, lẹ́fẹ̀ẹ́ kí n jókòó tì. Ìgbà tí mo ti rí everything tó ń ṣẹlẹ̀, mo rí pé okay, good. Nǹkan tó ń ṣe lélẹ̀ inú ilé mi, ó lè lọ ṣe ń ta. Why in my house? O tún wá ṣe ilé mi, mi ò lè ṣe, mi ò lè bẹ́ẹ̀ cope mọ́. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù yẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi torí Ọlọ́run. Ṣé kí n máa pretend kí n pé bẹ́ẹ̀ mo love ẹ, kí n má love ẹ mọ́ ni? Kí n máa bá fi fake love lèmi ò lè ṣe mi mo bó ṣe pretend. Àwọn obìnrin tó pọ̀ máa ń ṣe é, tó máa pretend, tó máa pa ọkọ wọn dànù. Mi ò lè ṣe because mo ò ní kó má ṣe ṣìnà, mo ò ní kó má ní girlfriend. It's not concern mi, kò sí kò tó kan ayé mi pẹ̀lú yẹn. But why inú ilé mi? Ṣáwọn.
Tó ń ṣe àwọn ọmọ ọlọ́mọ tó ń bá sùn lémi yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú lẹ́sùn lémi yẹn, ṣé kó pa mí dànù ni àbí kó pa àwọn ọmọ mi dànù? Kí ni mo fi wá jẹ̀bi? Ẹ̀yin obìnrin lè dẹ̀ ń ṣerú nǹkan ìjọ, ẹ̀yin obìnrin gbogbogbò lẹ́ ń búlẹ̀ ráyè tara ẹ̀ gan. You always work. Wùmí, kí ló ṣẹlẹ̀? Mi ò ní time fúnra mi because àwọn mi ṣáà máa jẹun, mi náà dẹ̀ máa jẹun, máa live. Mo máa live now. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ kókó? Mi ò fẹ́ sọ̀rọ̀ láti jọ because I'm tired. Why? Ẹ̀ẹ́dẹ̀ jọ́ torí Ọlọ́run, ẹ̀ mọ̀ kan tí mo ń go through lábẹ́lẹ̀, ẹ̀ mọ̀ kan tí mo ń face every day. Why? You guys should leave me alone. Ṣé dandan wà ní marriage ni? Dẹ́ni mi àti ẹ̀kan àti wed. Ah, marry, akọ bímọ fúnra wa lásán ni. Ẹ jọ, kí ni ìyẹn fi ní nǹkan ṣe? Mo dẹ̀ wọ́n pé kí n lóyè àti for all this year tó fi wà pẹ̀lú ẹ̀ ni mo fi lóyè àti Ṣẹ́gun. Ó dẹ̀ wọ́n pé nǹkan tó fẹ́ fi san fún mi nìyẹn. Mo dẹ̀ okay, mi ò lè bẹ́ẹ̀ pretend because I love him so much. Ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀, mi ò lè bẹ́ẹ̀ pretend, Ṣẹ́gun. Ìgbà tí ó dẹ̀ síbẹ̀, wọ́n ti rò pé ó ti ṣe nǹkan tó hurt mi. Kí ni yẹn ò lè kúrò nínú heart mi now? Mo dẹ̀ wọ́n okay, the only thing náà ni pé kálukú ra máa lọ jẹ́jẹ́. Iṣẹ́ rò pé ó wù mí ni. It is not easy. Ọmọ méjì kò easy now. It is not easy. Ṣé owó school wọn ni kí sọ̀rọ̀ àmọ́ ṣe máa jẹun, mọ́ yẹn máa wọṣọ́, mọ́ yẹn máa live fine. Kí ló wá ṣẹlẹ̀? You guys should stop all this. Ẹ jọ̀ọ́, ẹni tí wọn bá ti fẹ́ gbé sí tí yẹ ò fẹ́ fojú sunkún ẹ̀, kó stop láti máa bully mi. Àní mo dẹ̀ mọ̀ pé àwọn olórí fans gidi òun wọn ń ṣe nǹkan burúkú. Ẹ̀yin olórí burúkú náà lẹ́ always máa ń ṣe gbogbo nǹkan báyìí. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi tẹ́ bá fẹ́ kọ́ lọ́n ba ayé yín jẹ́, tẹ́ fẹ́ kí òkú ọ̀run fìyà jẹ yín. Ẹ dẹ̀yìn lẹ́yìn. You guys should leave me alone. Kí ló ṣẹlẹ̀? Why all this? Ọkùnrin tó respect me and you want me to die there. Kí ló ṣẹlẹ̀? After my mom final burial ni mo rí tó sọ grand interview tó ti ṣe oríṣiríṣi nǹkan. Nǹkan tí mi ò sọ, tí mi ò ṣe, and àwọn family ẹ̀ náà dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. They know how much mo yẹ try ìtọ́nu family yìí. Àwọn family yẹn mọ̀ Ṣẹ́gun. Àdàbí ló kù, àdàbí tó ẹ pé nǹkan tí mi àti ẹ fi separate tó ẹ pé kò ṣe wọn ló fà ló kù, àdàbí ló kù, because àwọn lè mo máa ń lè sọ fún ẹ pé ṣé o ṣe mí, kí ló ṣe fún mi? Because mo rí pé hatred yẹn ti fẹ́ máa wá lára mi àtẹ, and I called pé, "Ṣẹ́gun, okay, kí ló ṣe fún mi? Why tí mo fẹ́ máa hate ẹ? What happen now?" Olóòṣe kankan fún mi láì mọ̀ pé wọ́n gangan ló ṣe nǹkan lè kó ẹ̀dá tó dọ̀ bù aláyẹ̀ sílẹ̀. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ play beauty card ní social media kí mo lè máa wò pé okay, you are a calm guy, bẹ́ẹ̀ mi ni mo jẹ̀bi. Wọn dẹ̀ mọ̀ pé wọ́n gangan ló fún ara ẹ̀ dá wàhálà sílẹ̀. Ṣé kí kú sọ́dọ̀ ẹ̀ ni? Ṣé mo try fún ẹ ni? Ṣé wọ́n ló fún mi ní àbí kí ló fún mi? Ṣé gbogbo ẹ pé before we met each other, I'm a producer. Mo ti produce like four movies, like five movies kí tó mú ẹ rárá. Ìgbà náà wọ́n gbé pé ọmọọṣẹ́ ẹ ni mí. Ibo lèmi àti ẹ ti mú àti mo tọmọṣẹ́ ẹ? Why are you lying? Owó tẹ́ kó bọ́ta kó sọ òótọ́ ọ̀rọ̀ pé okay, this is what is going on o, this is what happened o. Kó tẹ̀ka láti protect me. Oh, protect me. Ọjọ́ birthday olú MC Olúọmọ, mo expect pé kó lu MC happy birthday because bẹ́ẹ̀ ṣe máa ń lọ ayé every year nìyẹn. MC wọn lè máa lù ẹ̀, ìwọ náà lè máa lò wọ́n. Why now tó wá jẹ́ ìsìn táwọn èèyàn accuse me ló wá stop láti máa lu MC? Ṣó fẹ́ kó ojú kọ́rọ̀ kó real ni? Please, good people, MC ò mọ̀ kankan nípa party mi. No, MC ò ní wọn ní 1,000 pé mo ṣe party. It's only my godfather that helps me. Nobody else. But I don't want to talk.
Ṣẹ́gun fúnra rẹ̀ mo pẹ́ mo fẹ́ ṣe bẹ́ẹ̀ àwọn sí mi náà. Kò ṣe kó sọ fún mi pé okay, this is what I have o. Okay, Wunmi, for the sake of my children, I will give you this, I will donate this. You are not also anything to pay attention sí now. Tèmi àti ẹ bá jà bí ká kú kọ́ now. Because mo believe pé àṣejù mo máa ṣe lọ. Lẹ́yìn ìgbà tí a jà yín náà, lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ mo ti pè é fún several times bí ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta tó ò wá ṣe, tó máa ní òwò available. Kí ni tèmi, kí ni mo fi jẹ̀bi gangan? Can you just tell me? Ó gbàgbé pé àwọn ọmọ ẹ wà lọ́wọ́ mi ni. Ìyẹn kọ́kọ́ lèmi rò. Ká ní kò ṣe àwọn ọmọ mi ni, èmi gan máa ti block ẹ tipẹ́tipẹ́, mo tẹ̀ nífẹ̀ẹ́ rí ẹ mọ́ ara. Ìtúwé máa sọ wípé tí obìnrin bá ti lè, tó bá ti lè ṣìyàn láti kékeré láti ilẹ̀ báyìí, ayé ẹ̀ ti bàjẹ́ ní ẹ̀ finally. Ìtúwé ló bá dá kí o wà careful kó tó ṣe anything, kó tó gbé gbèsè kankan. Kí ló ṣẹlẹ̀? Mo ṣọ́ láti keep to myself láti joy. Ẹ dẹ̀ provoke me. Ẹ mọ̀ máa bully me every second, every minute. Why? Kí ni mo ṣe fún yín? Kí ló dé? Bukky Jesse, àdàbí tó bá yẹ pé obìnrin kan ló bí ẹ lókù, ó máa ṣàgbákò káàkiri lágbára Ọlọ́run ni. Pé ó tiẹ̀ dárúkọ mi, nǹkan tó mọ̀ ń pa mi, ó sọ, ó bà mí jẹ́ káàkiri gbogbo social media, ó bà mí jẹ́ káàkiri because I know people hate me. Wọ́n mọ àwọn ìyàwó lé àwọn obìnrin tó hate me gan. Why? Nǹkan tí mi ò ṣe, tí mi ò jẹ̀bi lé lórí. Ṣó fẹ́ kí n kú sọ́dọ̀ ẹni tí ò nífẹ̀ẹ́ mi ni? Ṣó fẹ́ kí n kú sọ́dọ̀ ẹni tí ò respect mi ni? Do you want to kill me? Kí n máa pretend love tí mi ò ní mọ́? How come? Ṣé wèrè ni wá ni? Nǹkan tó máa ń fa domestic violence lélẹ́yìí. Nígbà tí wọ́n bá keep pretending lájẹ́ ọkùnrin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mọ́, tó ti ṣe nǹkan tó hurt yín, ẹ máa wá díjọ́ kẹ́ máa pàdánù. Èmi ò dẹ̀ lè ṣerú láìpẹ́, mo dẹ̀ wọ́n pé let me just leave. Mi ò lè máa fi itọ́ funfun sínú kí n máa tú ẹ̀jẹ̀, kí n máa tọ́ tó báyọ̀ máa pòwe yẹn náà, kí n máa tú ẹ̀jẹ̀ funfun síta, báwo náà yẹn sọ. I don't like pretending. I am tired. Tó yẹ kí n kúrò. Ó ti bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, he has been begging me to come back and I said Ṣẹ́gun kò lè work because tí bá ní, why tẹ̀ ṣe báyìí náà? Ṣé kí n máa pretend love ni? Kí wọ́n máa bọ́ta, kí n máa ṣe ránu. Àwọn tó bá fẹ́ ṣàbòsí ló kù. Ẹ mọ̀ dájú pé gbogbo nǹkan tí mo wà pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè, ẹ lè gbọ́rọ̀ mi ń ta, even social media ò lè, ẹ lè sọ anything pa mi. Because, ah, my God, you guys should please stop. Ẹ jọ̀ọ́, obìnrin tẹ́ ń wò yìí, ó máa ń ṣiṣẹ́ 24/7. I always work. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé tóbìnrin bá sọ pé ọkùnrin pé òun ò ṣe mọ́, ṣáyé ti parẹ́ ni? Ṣé kò lè move on pẹ̀lú life ẹ̀ ni? I'm an adult, mo lè ṣe kó tó bá wù mí nà ó. Ṣé ẹ rò pé mo ya wèrè ni? So màá tún torí nǹkan tí ò sí, màá dẹ̀ lose home mi. Káṣẹ̀ ní pé mi àti Ṣẹ́gun ò tí ì ṣe anything, àbá àti ìṣe wọn kò tí ì tọrọ mi, no, kò sí anybody tó fà mí lé lọ́wọ́, àti ìwọ ẹ̀dá àti ìṣe anything. Okay, so mo ti wá bímọ síbẹ̀, so màá dẹ̀ fẹ́ wò pé kí n kúrò just like that. Ẹ máa try láti máa ṣe findings yín kankan kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. You guys should stop bullying. Depression is real. Ṣé tẹ́ bá pa ogun wa tó ń ṣara yín máa balẹ̀ ni? Ṣọ́ ṣépè fún yín ni? Àbọ̀ lórí burúkú ni gbogbo yín ni? Why all this? You guys should leave me alone. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo ṣe fún yín? Kí ni mo rà ń gbà yín? Ṣẹ́gun tẹ́ ń fún ní beauty card kò deserve ẹ̀. Gbogbo ẹni mo fi sọ. Ìyàwó ẹ̀ tó mọ̀, Tinúkẹ́ tó mọ̀ pé kò deserve ẹ̀. Why? Ṣé mo try nínú family wọn ni? Ṣé mo ṣe tó ni? Ṣé mo lọ síbẹ̀ láti dalé ẹ̀rú ni? Ẹ jọ̀ọ́, Èmi àti MC a ní ìkòkò tó dà wá pọ̀ rárá. Pioneer ló jẹ́ sí wa gbà tá à ń ṣe ẹgbẹ́ CGI wa. Pioneer wa ni. Ṣé mo lè máa ṣerú nǹkan yẹn final burial mọ́ sí mi kí n má wàá pín invite wọn ni? Gẹ́gẹ́ bí aláàánú tó dẹ̀ máa àtẹ́ tó máa ń pìtì àwọn èèyàn. Kí ló ṣẹlẹ̀? Àwọn náà ní àwọn ìyàwó tí wọ́n nà ó ṣe fẹ́ dáná onílé rú ni? Àbí táwọn ìyàwó wọn bá rí mi kí lẹ fẹ́ kọ́ máa, ah no no, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ojú ò lè fẹ́ kọ́ fi máa wò mí. Do you even know how many people that hate me on this issue? Tẹ contact mi lórí nǹkan tí mi ò ṣe. Àwọn obìnrin náà dẹ̀ ní problem. Ọkùnrin kọ̀ọ̀kan ló kọ̀ wá ń bẹ́ tó lè sọ, tó lè máa sọ òótọ́ ọ̀rọ̀. At least most Abeokuta people can testify. Àbí tó bá yẹ pé Ọlọ́run fẹ́ bà ayé wọn jẹ́ ló kù. Kí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo ayé mi náà dẹ̀ ní kí n fi ṣiṣẹ́ Ògúngbè ni? Kí n má tiẹ̀ mú forward, káyé má tiẹ̀ dá. Kí ló dé? Èmi náà ní family tèmi náà. I don't want to talk, mi ò fẹ́ sọ a lot. Because if I keep talking, mo máa mention and I don't want to. Ẹ jọ̀ọ́, mi ò kí ń ṣèyàn burúkú. Ẹ jọ̀ọ́, mi ò wojú ọkùnrin kí n tó jẹun. Because mo ra mọ́tò sí èèyàn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bọ́lá kíní kan agbèrò gbogbo kíní olórí burúkú, Ọlọ́run fẹ́ bà ti yín jẹ́ ni. Ṣé MC kan tẹ̀ mọ̀ bí mo ra mọ́tò ṣọ́ṣẹ̀ wọ́n ní tèmi? Láti gba party mi, mi ò rò pé mo rí wọn jọ lẹ́yìn ìjọ tí mo lọ tó Ṣòdìdè. Mi ò dẹ̀ rí wọn 5 minutes mo fi kúrò mi ò lọ 30 minutes lé Òṣòdìdè tí mo fi kúrò mẹ́. Because ẹni tó wá ọ̀nà mi tó wá sódìdí Òṣogbo, wọ́n máa wá ṣe nǹkan, mi ò ní lọ síbẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ má borúkọ ẹlẹ́ni jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n láwọn family wọn náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bàyè wọn jẹ́, wọ́n láwọn family wọn. Please. Ẹ dẹ̀ ṣáná ọmọ mi náà, ọmọ mi ti ń dàgbà. Tó bá dàgbà sí, kílẹ̀ fẹ́ kàn ṣe? Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ kí n máa ní ọ̀tá sí ni àbí báwo? You guys always bully me. Kí bá ti wọ any comment section báyìí, kí bá ti comment anybody, ẹ mọ́ máa bẹ̀rẹ̀ sí ní máa bully mi ni. Kí ló ṣẹlẹ̀? Ah, fake page ti pọ̀ jù. From Abẹ́òkúta, iná mo mọ̀ pé mọ́ọ̀tù Abẹ́òkúta ló ti wá. Fake page ti pọ̀ jù. Ẹ̀yin olórí burúkú. Industry ọ̀rọ̀ mi máa ń jàbẹ́ tí mo ní kí n má lọ fẹ́ ṣe gbòǹgbẹ́ ní kí n tèmi, mi ò fẹ́. We are not àti àmárì láyé ọmọ ló dà wá pọ̀. You guys free to go and meet him. What's my own? Ẹ fi mí sílẹ̀ náà, má fi fake page bú mi mọ́. Kí ló ṣẹlẹ̀? This is too much. Èyàn máa sùn, ènìyàn kí yóò sùn. Èyàn máa mú àti ó fóònù bá mi gan, ẹ̀rù wọn máa bà mí ni pé mi mọ̀ nǹkan tó tún máa sọ, ṣé fẹ́ pa mí báwọn ọmọ mi ni? Ẹni tó bá ti fẹ́ kí ìyá ẹ̀ fojú sun okun ẹ̀, tí ò fẹ́ gbé àwọn ọmọ ẹ̀ gbìn, kó stop láti máa comment abẹ́ kíní mi, kó stop láti máa bully mi. You guys should stop bullying me. I am tired. Can you imagine? Mo comment lábẹ́ kíní Wùmí tó yọ lálànà. Ó kí ọ̀rẹ́ ẹ̀ kan fún bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Yeah. Àwọn èèyàn ti lọ sí ìwọ̀n bẹ̀rẹ̀ sí ní bú mi. Olórí burúkú máa nìkan lọ tó lọ́pọ̀ oníyàwó lé tó máa sunkún lórí àwọn ọmọ ẹ̀. Olórí burúkú yẹn náà comment síbẹ̀. Pé èmi kí n bá ti lọ bá bọ̀bọ̀ ẹ̀ kí n má lọ èmi. So bẹ́ẹ̀ ni mo ya oníranù tó olórí burúkú. Bí a fẹ́ kẹ́ mọ̀ pé I'm a lover girl. Ṣẹ́gun fúnra rẹ̀ mọ̀, I'm a lover girl. When I'm with you, I'm with you. Kò sẹ́nibọ̀dì tó máa dá ló mọ̀. That is me. Àfi tí love yẹn bá ti tó bá rò pé òkè love ara wọn ló kù, ẹ bọ̀ ti fira wọn sílẹ̀ ló kù. What is all this now? You guys should leave me alone. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ bully mi fún mi ò ṣe. Ẹ bèrè real story. You guys should ask for the real story. So that ẹ lè mọ̀ dáadáa, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kọ́lọ́ ọba ṣàánú mi o. Mi ò ríru eléyìí láyé mi o. Ah. She's my mom burial, final burial. And then she continue láti máa bully me till now. Why? Why can't you leave me alone? Let me live my life now.
Ló ṣẹlẹ̀? Ṣé tí mo bá sí pẹ̀lú ọkùnrin mọ́, ṣé mo lè live ni? Àbí mo lè fọkùnrin mi? Why? Ẹ dẹ̀ fi mí sílẹ̀ náà, ṣé bí mo ní life mi? Nǹkan tí mi ò ṣe, ẹ dẹ̀ bully mi lé lórí. Why? Mi ò ní mo decent. Ẹ̀gbọ́n mi dada, mi ò sọ pé mo decent. But when I'm with you, I'm with you. Kò sí anybody tó lè wá time yẹn. I am telling you the truth. Èyí tó sọ pé tell us the truth, the true story, àbí kí ló sọ? This is the truth. Ẹnu mi lẹ́tí máa gbọ́ òótọ́ ọ̀rọ̀. I am telling you the truth. Mi ò kàn fẹ́ much mention anybody ni. Nǹkan tó lọ ti lọ kakọ̀ gbàgbé ẹ̀ ni. But you guys should stop bullying me. Nǹkan tó lọ ti lọ ká gbàgbé ẹ̀ ni. Ṣé lọ pọ́ easy ni? Abẹ́rẹ́ pé mo ṣá wèrè ni. For me to tell him that I'm done with the relationship. Ṣé lọ pọ́ easy ni? Èmi ni mo mọ̀ nǹkan tí mo rí now. Èmi ni mo sọ fún pé mi ò ṣe mọ́. Because mo ò lè cope. Mi ò lè cope. I'm tired. Orí mi ti wú gan. Báwo ló kún ṣe máa ń létí òní respect mi tí ó ní mo gbọ́, okay, this is my wife, private kìíní ẹ̀ lélẹ́yìí, private ọmọ ẹ̀ lélẹ́yìí, let me respect her. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lú wọn láti mo ṣẹnu lé yẹn. Ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mi ò kí ní time rárá fúnra mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, depression is real. Ẹ má pa mí fáwọn ọmọ mi. I want a new life. Ni mo ṣe fi Ṣẹ́gun lẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Because mi ò mọ̀ bá ṣe ń ṣe fake love mi mọ̀ ṣe. Kí n máa pretend fún kó dẹ̀ máa date àwọn èèyàn lọ, kó máa dóyàn nulẹ̀ mi. Sorry, I'm sorry to say, mo ti sọ rubbish, ẹ má bínú. Kó máa ṣèrànú nulẹ̀ mi. Tàjọ ń gbé, tàjọ ń sùn. Kí ló ṣẹlẹ̀? Kò ṣe kan ló, kò ṣe kí, kò ṣe kẹta, kò ṣe kẹrin, kò ṣe karùn-ún. For years nínú ilé mi, mi ò dẹ̀ mọ̀ kọ́kọ́. Àwọn wọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ìwọ Ṣẹ́gun ò lè bọ́ta kó tẹ̀tọ́ láti defend mi. Ó tún wá díjọ bẹ́ẹ̀ jẹ́ MC Olúọmọ, ó lò wọ́n kọ́ lè rò pé lóòótọ́ ọkọ táwọn èèyàn sọ bó ṣe rí nìyẹn, and you know pé kò rí bẹ́ẹ̀. Even ọjọ́ tí wọ́n tó post mi lẹ́yìn ọjọ́ kejì bẹ́rẹ̀ àmọ́ sí mi tó tí jíjọba post mi, I called immediately pé, ah, Ṣẹ́gun bàbá ni wọ́n mà ní pé baby sitter ló lọ ṣe lóṣogbo. Èmi ò máa fẹ́ wàhálà, kí ló ní à kí n má da wọn lóúnjẹ àárẹ̀ àbọ̀ olórí burúkú ni wọ́n ṣe kí n má bá àwọn ọmọ mi ṣeré ni. Ṣẹ́gun kan tó sọ fún mi nìyẹn náà. Ọjọ́ ìgbògun mo ti fẹ́ jáde láti sọ̀rọ̀ because I was like, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo ti ń plan láti sinmi ìyá mi àti tó 7-8 years ago. Ẹ bèèrè lọ́wọ́ Alhaji Wasiu Ayinde tí mo ti ń lé wọn mú kiri. Ó wálé sí ló gbé Wàsíù wá sí Òṣogbo, àwọn náà ṣe kíní kan níbo wọn ò mọ kọ́kọ́ rárá, wọn ò fún mi ní 1,000. I repeat, wọn ò fún mi ní 1,000 tí mo fi dé Òṣogbo. Ọtí alẹ́ ọjọ́ party mi gangan lọ́sẹ̀ fún mi ní owó tó fún mi lójú àwọn committee, in front of my committee. Àwọn nǹkan àwọn committee ló bá mi bẹ̀bẹ̀ pé à ṣẹ̀dẹ̀ ni wàá ní assist wù mí rárá ni lọ́sẹ̀ fún mi lówó tó fún mi. But I don't want to mention amount here. But ẹ jọ̀ọ́, ẹ má dalẹ̀ onílé rú, ẹ fi wọ́n lẹ̀. Èmi àti wọn ní kankan wọn mọ̀ nípa mọ́tò tí mo rà, wọn ò mọ anything. Mọ́tò tí mo rà gan, mo ní mọ́tò méjì, mo ní láti tà kán bẹ̀. Mo tà àwọn gold mi míì tí mo fi ra mọ́tò tí mo rà yìí. Kí ni tí yín gangan? Ṣé mo bí mo yẹn ṣiṣẹ́ tó ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ fi ayé mi sílẹ̀. You guys should leave me alone. Èmi náà ní life tèmi láti live. Ẹ jọ̀ọ́, let me live my life. Bó ṣe wù mí, Ọlọ́run wo àwọn ọmọ wa fún wa. Ah, marry tẹ́lẹ̀. We never marry before. So kí ló wá ṣẹlẹ̀? Mi ò dẹ̀ gba ọkọ̀ dálé ẹ̀rú rí. You guys can cut Tinubu Ògúngbè and ask her. Mi ò dálé wọn rú rí láyé mi. Bí lè wọ́n ṣe máa tòrò. For years làwọn ọmọ Tinubu fi wà lọ́dọ̀ mi. For years ló fi wà lé mi tí ò sí wàhálà, tí ò sí dààmú, tí ò sí jà. Ìgbà tí mo ṣe move bọ̀ lẹ́kọ̀ọ́ ní last month ṣe move sọ́dọ̀ ẹ̀ Àtinúkẹ́ Ògúngbè padà.
Ẹjọ́ torí school ẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Tẹ́ bẹ̀rẹ̀ orí burúkú, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀kan tí ó kàn yín kan tẹ́ mọ̀. Ẹni tí Ọlọ́run bá ti fẹ́ ba yí ẹ̀jẹ̀, tí ò fẹ́ bá ọdún 2024 lọ, kó stop láti máa bully mi. You guys should leave me alone. Ẹni obìnrin tó bá dẹ̀ dúró ní kọ́nà, tó ń send message lábẹ́, àbí tó ń lo fake message, tó ń lo fake account, àbí tó ń ṣe anything, àtọkùnrin o, lágbára Ọlọ́run, àgbákò tí ọ̀tá mi ṣe lọ́dọ̀ Ṣẹ́gun, ẹ máa ṣe, ẹ máa rí ọkùnrin bí Ṣẹ́gun, àwọn ọmọ yín máa jìyà ẹ̀, wọ́n máa face mo tí mo face lágbára Ọlọ́run, gbogbo ọlá tí mo face, wọ́n face ẹ̀, àdàbí ló kù. Kí ló ṣẹlẹ̀? Mo ò dẹ̀ ń dá, mo ń sọ̀rọ̀, ìyẹn wá mi pẹ́ ní tèmi. Mo like private life. Mi ò fẹ́ pariwo, mo fẹ́ sọ̀rọ̀ kí anybody má mọ nǹkan tó ń ṣe mí. When they you guys keep bullying me every day, every second. What have I done to you guys? Ẹ fi mí sílẹ̀. Ẹ tí bá fẹ́ fojú sunkún ọmọ ẹ̀, kó fi mí sílẹ̀. Ẹ face life yín. Ẹ̀yin olórí burúkú gbogbo. Industry wa ní ẹ sọ́ba tí máa lo fake account. Ẹ face ayé kó tó káyé yín má bàa bàjẹ́. You guys face life yín. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣọ́ ṣépè fún yín ni? Why? Ṣé mo ń ṣàdọ̀ láti decide fúnra mi nìkan tí mo fẹ́ àti nǹkan tí mo fẹ́? Ṣé mo kọ́ tójú mi rẹ fẹ́ kí n kú síbẹ̀ ni? Tí wọ́n dẹ̀ kú lórí burúkú yín lè máa sáré máa pariwo RIP, lẹ́ máa lo picture RIP fún yàrá ìyá yín àbẹ́yìn. Èmi kì yóò kú kan bí kò ṣe yíyẹ. Ẹ tó bá ro ikú sí mi, ó máa kú tọmọtọmọ ní kò tún jẹ́ Kristi. Ẹ tó bá gbọ́ wa burú sí mi, inú ẹ̀mí máa jó ní lórúkọ Jésù. Mo ti sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ọkọ tí ẹ mọ̀. Tẹ́ bá jẹ́ Muslim, mo bá yín tọrọ astaghfirullah. But tẹ́ bá jẹ́ Christian, ah, ẹ ní ìdí láti sọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún ara yín náà. Èmi náà bá yín tọrọ ẹ̀, because nǹkan tẹ́ ń sọ, ẹ mọ̀, ẹ mọ̀ anything, ẹ mọ̀ anything. Ó dà pé this is time for me láti pé tẹ́ bá ti sọ anything báyìí, ká come for our straight, ká máa wá for our straight ni, because ó ti sú mi báyìí. I think I'm tired of this rubbish. Always bully, bully, bully every day. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ náà. Àwọn ọmọ mi kéré náà, kò sẹ́ni tó bá mi tọ́jú wọn náà. Èmi ni mo feed wọn fúnra mi. Èmi ni mo rán wọn sọ́wọ́ sọ́wọ́, mo ṣe everything. Ẹ fi mí sílẹ̀, kí ló dé fẹ́ pa mí ni? Ọmọ mi ṣe rò pé yín láti máa take care ni. Kí ló dé? Síbẹ̀síbẹ̀ ọkùnrin yẹn ò ní appreciate yín. Kí ló ṣẹlẹ̀? Bọ́lá tó máa ṣàlù lémi nínú lémi. Wọ́n máa mú lẹ́sùn ní ṣíṣe àwọn ọmọ mi. Wọ́n máa bá mi sùn, kí ló dé? Nínú case yẹn náà, ìkànnì wọn náà tó ń bá sùn lẹ́yìn náà, ó tún ṣẹ́yìn fún tí mo tún mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa mí ní Ṣẹ́gun? Ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Mo ná ọmọọṣẹ́ mi tó ṣẹ́yìn fún náà. Kí ló ṣẹlẹ̀ Ṣẹ́gun? Ṣó fẹ́ bà ayé mi jẹ́ ni? Leave me alone, go away. I am not interested anymore. Mi ò ṣe. Mi ò ṣe. Nítorí mo sì káwọn ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ náà sí. Kí ló ṣe kọ́kọ́ fún wọn náà? Bọ́ ó ti mọ́ra. Torí tẹ́lẹ̀ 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 náà, a lot ni mò ń ṣe. So kò sí problem. Ọlọ́run àwọn ọmọ mi fún mi wọ́n lójú máa tì. Because wọ́n kọ́ ló ń dá a lot sílẹ̀ ń bẹ̀. Àwọn nǹkan mi tẹ̀lé kó sọ lórí social media, wọ́n máa sọ. They will now attack me. Ó wà ní ẹ̀sán ọkọ lé lórí. Ìkànnì ẹ̀ Ṣẹ́gun. Àdàbí tí wọ́n bẹ̀ finú méjì lòlókù. Ọlọ́run ọba nìkan ló máa dá fún ẹ. Àdàbí tó yẹ pé kò ṣe ẹni máa wá fẹ́ ní gbogbo ọjọ́ ayé ẹ lókù. Ṣẹ́gun Ògúngbè, àdàbí. Ṣé by force ni? Ah, marry tẹ́lẹ̀ now. Ah, marry now, leave me alone. We are not married before, so what happened? Ṣé mi lè lọ mi lè lọ síbi tó bá wù mí ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ń ṣe adult ni? I don't want to talk. Ẹ má provoke mi kí n sọ̀rọ̀ o. I don't want to talk. Kí ló ṣẹlẹ̀? Mi ò ní saint ni, mi ò ṣe saint now. Bọ́ẹ̀ni tó bá fẹ́ ṣe, ṣe pẹ̀lú jẹ́ kí nǹkan tó fẹ́ ṣe, jẹ́ kó neat. Then fún ìyàwó ẹ ní respect. Or anybody tó bá bí wọn fẹ́ tẹ́jọ́ ń gbé. Fún ní respect tó bá deserve. Lọ ṣòṣẹ́ síwájú. Everybody wá wò mí bí wèrè lábẹ́òkúta bí pé à ó mọ̀ náà, ó kàn pretend ni. Nǹkan tí mi ò mọ̀ rí for years. Gbẹ̀gẹ́ni tó bá blame mi, Tó blame fún nǹkan tí mi ò ṣe, tó ń bú mi, tó ń bully mi. Ọlọ́run á bá ti yín jẹ́ tọmọtọmọ ni lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ bó ṣe ń lélẹ̀, Ọlọ́run wà pẹ̀lú yẹn ní fojú sunkún ọmọ yín. This is too much. Kí ló ṣẹlẹ̀? Àwọn ẹlẹ́ni má sọ̀rọ̀, kí má sọ̀rọ̀, kí má sọ̀rọ̀, ẹ̀rẹ̀ fẹ́ sọ mí di wèrè. Kí ló dé? Today mo comment lábẹ́ comment mi dé lásán. Mo wish ọmọ lọ́mọ fún birthday, ẹ ti bú mi pa síbẹ̀. For what? Àbọ̀ olórí burúkú yín ni, olórí burúkú ni yín ni. Káyọ̀ ìmàjẹ́ owó Bukky Jesse bó ṣe ń ṣe, tó ń forí gbálẹ̀, tó ń ṣe everything nígbà tẹ́pọ̀ ó mọ̀ mọ́ ti pa mi. Ó dẹ̀ mọ́ kọ́kọ́, olórí burúkú ara ẹ̀ ò mọ̀ kọ́kọ́. Mo ti sọ bó ṣe bà orúkọ mi jẹ́, Ọlọ́run á ba ilé ayé ẹ̀ jẹ́. Ọ̀rẹ́ ò ní lójútùú mọ́ láti sìn lọ lágbára Kristi. Àdàbí tí wọ́n ṣe gbogbo tó sọ fún mo ṣe lókù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Bukky Jesse, because mo rí ẹ bó ṣe ń ṣe, bó ṣe ń pariwo lórí nǹkan tí mi ò ṣe. Obìnrin ni mí, ò wò pé kò dí ẹ̀mí, kò sẹ́yìn dẹ̀ kò béèrè òótọ́ ọ̀rọ̀. And you keep saying what you don't know. What is it? You guys should let me be. Please let me live my life. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n enjoy life, ẹ jẹ́ kí n enjoy ayé mi díẹ̀. Ẹ jọ̀ọ́. Ah! Mo wà frustrated lẹ́nu mo sọ pé okay, let me just come online, let me just say something. Ọ̀rọ̀ ṣì pọ̀ tí mi fẹ́ sọ, ọ̀rọ̀ pọ̀ gan. Gbogbo àwọn tí mo ń sọ yìí, àti nígbà gbé mọ a lot. Ó mọ a lot. Wọ́n mọ a lot nípa ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Àdúgbò yìí dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ sọ anything. Orúkọ mi dẹ̀ ń bàjẹ́. Ẹ̀dẹ̀ mind. Orúkọ tí mo ti ń build for years. Tí mo kọ́ tójú mi ti rí ní industry. Láti 2001, ẹ rò pé easy ni. Kò easy o, ẹ jọ torí Ọlọ́run. 2001 ní industry tí mo ti ń build orúkọ mi bọ̀. Kọ́nà tó máa gbàdúrà mi. Ẹ dẹ̀ fẹ́ borúkọ yìí jẹ́ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run bàbá tí yín jẹ́ ni o. Àdàbí tí wọ́n jẹ̀bi lọ́rọ̀ rẹ̀ àti Ṣẹ́gun ló kù. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe bọ́sítà kẹ́kẹ́, ẹ sọ pé kó bọ́ta kó wá sọ̀rọ̀. You guys should leave me alone, let me be. Ẹ jẹ́ ṣe yá àwọn ọmọ mi kalẹ̀, ọmọ mi sì kéré, kó sẹ́ni tó bá mi tọ́jú wọn. Torí burúkú yín bá pààyàn tán náà sí. Ẹ ní báyọ̀ tọ́jú ọmọ ẹ ní wọ́n bí ọmọ kó wá bí kan. You guys should leave me. Let me take care of my children. Ẹ jọ̀ọ́. Ah! This is too much for me. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah! Mo ti ń face clean láti ọjọ́ yìí. Mo dẹ̀ mú mọ́ra inú mi ò ní máa lọ́gbọ́n mímọ́ àwọn obìnrin máa wò mí wípé ìkà lélẹ́yìí. Mi ò ní ṣèkà rárá. Ṣẹ́gun ń gbé gangan nìkà. Òun ló bá yẹn mi dẹ́rẹ́ ibi tí mo dé nítorí pé kò wù mí kí life mi rí bẹ́ẹ̀. But mi ò ní choice. I have to move on. Kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ má pa mí náà. Everybody mama bully me. Ale as a man tẹ kó dẹ̀ bọ́ta kó dẹ̀ sọ kó díẹ̀ gbà kó dẹ̀ sọ̀rọ̀ díẹ̀. Kò wá kò sọ anything. Òun dẹ̀ gba beauty card, everybody dẹ̀ bully mi. Ẹ dẹ̀ sọ mí ní obìnrin olórí burúkú. Èmi ò ṣe obìnrin olórí burúkú, obìnrin gidi mi ò kó àti ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Obìnrin alálùbáríkà tó fi tọrọ obìnrin ni mí. Wùnmí, mo tún repeat, mo sọ. Gbogbo àwọn tó súnmọ́ mi mọ̀ dáadáa. And Abẹ́òkúta people know. Wọ́n mọ̀ pé obìnrin ní obìnrin gidi ni mí. Mi ò ń ṣe obìnrin olórí burúkú. Obìnrin tó máa ń dúró ti ọkọ nígbà tí ò sí kankan, tí ò sí anything. Bí ó ṣe gbà ṣe tí ìwẹ́ tó, mo sì dúró pàtí pé okay, you are my guy. Anything. I do anything to make you happy. Àti pé mo dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ náà kó tó di pé ó ṣe kó tó ṣe. Ó ti ṣe for years, mi ò mọ̀. Ìgbà tí wọ́n mọ̀ tí mo ní mi ò ṣe mọ́. I'm done with the relationship, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ní mí lára. Ṣé mo lè ní mo dán tí màá rí tí nǹkan ò bá wù mí mọ́ ni? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká stop gbogbo kìíní lórí social media now. Ẹ jọ̀ọ́ now, nǹkan tó dá kíní sílẹ̀ fún kọ́lé lẹ́yìn now. Please. Ẹ jọ̀ọ́ now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Social media wà láti help àwọn èèyàn. Kò sí láti máa bully èèyàn kẹ́kẹ́ kéèyàn lọ para ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
I'm a good woman. Ọlọ́run bá mọ̀, Ṣẹ́gun Ògúngbè mọ̀, gbogbo àwọn family ẹ̀ mọ̀. Abẹ́òkúta people knows. Gbogbo wọn náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo kàn dákẹ́, mi ò sọ̀rọ̀ torí pé mo wò pé òkè Ṣẹ́gun dé láti máa sọ̀rọ̀, jẹ́ kí respect opinion ẹ̀. Opinion Ṣẹ́gun ni mo respect. It's not sí pé mo lè sọ̀rọ̀. But mo ní pé this is time for me to talk. The police too much. You guys should leave me alone. Don't kill me for my children. Ẹ jọ̀ọ́. Ẹ má pa mí dànù. Ẹ má waste mi. Mi ò ní ìyá mọ́, mi ò ní anybody àfọlọ́hún. Èmi nìkan lóbìnrin tí àmì bí tó ń wò lójú. Ẹ má pa mí dànù. Mo ṣe bring life mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Nǹkan tí mo ti jìyà fún lọ́rọ̀ ṣẹ́ ẹ, ẹ jẹ́ kí n jèrè ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ nù? You guys should leave me alone. Ẹ jọ̀ọ́, mi ò wá jà. Mo kàn wá bẹ̀bẹ̀ ni. Ẹ stop láti máa bully mi. Tẹ́ bá ti mọ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. If you don't know the truth, don't even say a word. Try and find out and know the truth. Try and find out and know the truth. Ẹ try láti mọ òótọ́ ọ̀rọ̀ kẹ́ tó máa judge anybody. Before you judge me, go and find out very well.